Mímọ́, alèwí lè ṣe, awímáyẹ̀hùn, aládé wúrà. The creator of eternity, the God of all flesh, is anything hard for you? No, no, no. The lily of the valley, Àtọ́bàjáyé o, is anything hard for you? No, no, no. Tẹ́ bá sọ ẹ máa ṣe. Ẹ máa ṣe. Tẹ́ bá sọ ẹ máa ṣe o.
Ẹ máa ṣe.
Àwímáyẹ̀hùn.
Ẹ máa ṣe.
Aládé gíga.
Ẹ máa ṣe.
Olórúkọ ńlá.
Ẹ máa ṣe.
Ọlọ́run ọ̀rọ̀.
Ẹ máa ṣe.
Àwímáyẹ̀hùn.
Ẹ máa ṣe.
Àtófaratì.
Ẹ máa ṣe.
Aládé wúrà.
Ẹ máa ṣe.
Adákẹ́dájọ́.
Ẹ máa ṣe.
The God that gives life to mankind, you make dry bones to rise, is anything hard for you?
No, no, no.
You make the barren to give birth. Ọlọ́run aláyé o, is anything hard for you o?
No, no, no.
Tẹ́ bá sọ ẹ máa ṣe.
Ẹ máa ṣe.
Tẹ́ bá sọ ẹ máa ṣe o.
Ẹ máa ṣe.
Àwímáyẹ̀hùn.
Ẹ máa ṣe.
Aládé gíga.
Ẹ máa ṣe.
Olórúkọ ńlá.
Ẹ máa ṣe.
Ọlọ́run ọ̀rọ̀.
Ẹ máa ṣe.
Àwímáyẹ̀hùn.
Ẹ máa ṣe.
Àṣẹ̀dá ayé.
Ẹ máa ṣe.
Àṣẹ̀dá ọ̀run.
Ẹ máa ṣe.
Àtófaratì.
Ẹ máa ṣe.
Ẹ máa ṣe o.
Ẹ máa ṣe.
Ẹ máa ṣe o.
Ẹ máa ṣe.
Kò sí kan tẹ́ ò lè ṣe.
Ẹ máa ṣe.
Ẹ máa ṣe o.
Ẹ máa ṣe.
Ẹ máa ṣe o.
Ẹ máa ṣe.
Kò sí kan tẹ́ ò lè ṣe.
Ẹ máa ṣe.
You have done it before, you will do it again. A lè wí lè ṣe, a lè ṣe lè wí. You have